Dédé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Jẹ́ kí n sọ fún ẹ, ìwọ obìnrin, àwọn okó kan wà, àwọn ọkùnrin kan wà tó jẹ́ wípé wọn ò kí ń fall in love pẹ̀lú wọn, ṣùgbọ́n wọ́n máa ń fall in love pẹ̀lú okó tó wà lábẹ́ wọn. Tó bá wà níbì kan tí ò fún ẹ láyọ̀, bóyá tó wá lọ rí ọkùnrin kan tó ń fún ẹ láyọ̀ níbì kan gẹ́gẹ́ bí mo ṣe sọ lánàá, àbí bóyá o ní okó kan tó ń dó, tó ń gbádùn ẹ̀, bóyá okó ọmọ tó kéré sí ẹ. Jẹ́ kí n kọ́kọ́ sọ nǹkan kan fún ẹ wípé okó tó bá ti ń dó, tó ń gbádùn, bóyá tí wọ́n ń dó ẹ lọ́wọ́ tó fẹ́ pé Báńkọ́lé tó lọ pé Òrìṣà Jáfọ̀, àbí tó fẹ́ pé Kúnlé tó lọ pé Ọ̀yá Kìlómẹ̀, àbí bóyá tó fẹ́ pé Tájù tó lọ ń pe Túndé Jọ̀dà. Gbogbo àwọn okó tó bá ti ń dó, tó ń ṣì sọ, tó ń pògèdè, tó ń ṣe gbogbo ẹ̀, kọ́kọ́ mọ̀ pé ó ṣeé ṣe kó má jẹ́ pé ìwọ nìkan ló máa máa dó okó yẹn. Mọ̀ pé bó ṣe ń gbádùn ẹ̀, tọkùnrin bá ń dó ẹ torí pé òun gbádùn okó òun, ìgbéraga máa set in. Irú ọkùnrin náà lè má fún ẹ lówó. Ó ṣeé ṣe kó jẹ́ pé ìwọ ló máa fi owó yẹn ra owó ra okó yẹn dó. Pàápàá tó bá jẹ́ pé o wà níbì kan tó láyọ̀, tó dẹ̀ pé ọkùnrin yẹn ló ń fún ẹ láyọ̀. Àbí tó bá jẹ́ pé ẹni tó ń dó yẹn, ẹni tó lè fi yangàn níta ni, ó dẹ̀ ń ráyọ̀ nínú okó ẹ̀. Irú okó bẹ́ẹ̀ yẹn, wọn ò kí ń fall in love pẹ̀lú ọkùnrin yẹn. Okó yẹn ló máa fall in love pẹ̀lú. Tó anything tó bá ń ṣe fún ọkùnrin yẹn, mọ̀ wípé okó yẹn ló ń tọ́jú, ló ń ṣe gẹ̀gẹ̀. Okó yẹn ló máa máa tọ́jú. Má fi wò pé ìwọ ló ń náwó fún, kò náwó fún ẹ. Mọ̀ wípé ó ń fún ẹ láyọ̀, ó ń fún ẹ ní ìdùnnú. Má jowú, má wà emotionally attached to that man. Be attached sí okó abẹ́ ẹ̀, nítorí pé ìwọ nìkan kọ́ ló máa máa dó. Bó ṣe ń fún ẹ láyọ̀, bẹ́ẹ̀ ló ń fún ẹlòmíì láyọ̀. Ó dẹ̀ mọ̀ pé okó tó wà lábẹ́ òun àti bó ṣe ń ṣe sí ẹ, ó mọ̀ pé òun fún ẹ láyọ̀. Á máa fún ẹ ní attitude yẹn, either by not giving you anything, either by not doing anything. Even ó lè pé gan kó máa make her scarce from seeing you. So irú ọkùnrin bẹ́ẹ̀ yẹn, okó abẹ́, má get too attached to him, otherwise ó máa hurt ẹ. Otherwise wọn kàn máa hurt ara ẹ, wàá máa feel bad bí a tó bá rí pẹ̀lú obìnrin àbí nǹkan kan. Torí bí wọ́n ṣe ń fẹ́, bó ṣe jẹ́ source of joy fún ẹ, bẹ́ẹ̀ náà ló jẹ́ source of joy fẹ́ lòmíì. Bẹ́ẹ̀ náà làwọn obìnrin míì ń fẹ́. Bẹ́ẹ̀ náà lòun náà dẹ̀ mọ̀ wípé àwọn obìnrin ń fẹ́ òun because òun fún wọn ní ayọ̀ tí wọn ò rí níbi tí wọ́n wà, àbí ayọ̀ tí wọn ò rí lára ẹni tó jẹ́ age mate wọn àbí tó jù wọn lọ. Òun tó ń kéré sí wọn fún wọn láyọ̀, so wọ́n máa expect pé kó máa tọ́jú wọn. Irú okó yẹn, wọ́n ló máa máa tọ́jú ẹ̀ lóbìnrin. Ìwọ ló máa máa pọ́n okó yẹn lé, ìwọ ló máa máa ṣe okó yẹn, ló máa ṣe gẹ̀gẹ̀. O ò dẹ̀ ní jowú n tó bá rí pẹ̀lú ẹ̀, pàápàá tójú ẹ̀ ò bá rí. Àmọ́ tó bá máa dó owó okó yẹn, ó máa ń da kó lo condom dó, nítorí pé kó mọ̀ wípé kì í ṣèwọ nìkan ló ń dó. Okó tó bá ń fún obìnrin láyọ̀, má gbọ́kàn sí pé ìwọ nìkan ló ń dó. Okó tí o tó bá jẹ́ wípé tó kéré sí ẹ, tó ò lè show, ṣùgbọ́n tó dó ẹ dáadáa, tó múnú ẹ dùn, má fi pé ìwọ nìkan ló ń dó. Má dẹ̀ get too attached to the person. Okó yẹn gangan òun ni kò fall in love pẹ̀lú. Gbogbo nǹkan tó bá ṣe, kó dẹ̀ bad láti tọ́jú okó náà. Gbogbo nǹkan tó bá ṣe, kò mọ̀ pé òun ra okó dó ni. Gbogbo nǹkan tó bá ṣe, kò mọ̀ wípé òun ra ìdùnnú fúnra ẹ̀. Gbogbo nǹkan tó bá ṣe, má wò pé ọkùnrin yìí láhùn. Má wò pé kò tiẹ̀ ṣe fún mi, torí tó ò bá ṣe fún, ìwọ nìkan kọ́ ló ń dó. Okó tó bá dùn ò sí fóbìnrin kan. Pàápàá tó bá wà níbì kan tí ò fún ẹ, tí ibẹ̀ yẹn ò fún ẹ láyọ̀, tó dẹ̀ rá ń dọ́gbọ́n sọ̀rọ̀ ara ẹ̀, okó yẹn ò lè fún, okó yẹn wọ ló máa tọ́jú ẹ̀. Bó o bá ń lọ, oúnjẹ tó da wàá rà dání fún. Wàá kọ̀ mọ̀ pé okó yẹn ló ń ṣàlè gẹ̀gẹ̀, okó yẹn ló ń tọ́jú. Wàá ra aṣọ tó da sí ọkùnrin yẹn lọ́rùn, okó yẹn ló ń tọ́jú. Torí wípé ó máa di highest bidder lọkùnrin yẹn ló máa lé. Bí wọ́n ṣe ń ná fún, bẹ́ẹ̀ lẹlòmíì ná fún. Torí ó mọ̀ pé okó tó wà lábẹ́ òun ò common. Ó dẹ̀ mọ̀ pé okó tó wà lábẹ́ òun àti bóun ṣe ń ṣe àti bóun ṣe ń lò fún ẹ. Pàápàá tó bá yẹ kó o pe Kúnlé tó ń pọ̀ yá kìlómẹ̀, tó yẹ kó o pe Tájù tó ń pòrìṣà Jáfọ̀, tó yẹ kó o pe Táyọ̀ tó ń pe Fúnkẹ́ o. Gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Ọkùnrin yẹn mọ̀ nínú bó ṣe ń pariwo nígbà tó ń dó ẹ lọ́wọ́. Ó mọ̀ pé okó yẹn ń débẹ̀ fún ẹ. So wọn ò kí ń fall in love pẹ̀lú ọkùnrin tó ní okó tó ń dó ẹ. Okó ló máa máa fall in love pẹ̀lú. Because tó o bá fall in love pẹ̀lú ọkùnrin yẹn, wàá wà too emotional. Tó bá fall in love pẹ̀lú ọkùnrin yẹn, tó bá rí pẹ̀lú àwọn ẹlòmíì tó ń gbádùn okó yẹn, ara ta ẹ́. Tó o bá dẹ̀ ṣọ́ra, ọkùnrin tó mọ̀ pé ẹ fẹ́ra yín, ṣùgbọ́n òun múnú ẹ dùn nítorí pé ibi tó tún ń bọ̀ inú ẹ ò dùn.
Ọkùnrin tó mọ̀ pé ó kéré so, òun kéré sí ẹ, ṣùgbọ́n òun gbádùn òun nítorí pé òun múnú ẹ dùn. Tó bá ní lára jù, nítorí pé o ti wà too attached to him, nítorí pé o ti ń fall in love pẹ̀lú ẹ̀, o gbájúmọ́ okó tó ń fi ń kẹ́ ẹ. Tó bá ní lára jù, wàá pàdánù okó yẹn. Wàá pàdánù ẹ̀ gaskiya ni. Torí wípé kò ní tìtorí tiẹ̀ kó wá drop àwọn ẹgbẹgbẹ̀rún. Má gbàgbé pé irú okó tó bá dùn, tó dáa, àti ìdí pẹlẹbẹ, àti fùrọ̀ ńlá, àtọmú ńlá, àtọmú kéékèèké náà máa fẹ́ dò. Ó lè jẹ́ ìdí pẹlẹbẹ àti ọyàn kókóró nìwọ ní. Kò ní tìtorí tiẹ̀ nítorí pé o fẹ́ máa ṣe love love, o fẹ́ máa hold it to you, to yourself. Kò ní tìtorí ẹ fi àwọn onídìí bàǹbà lẹ̀. Kò ní tí ẹ fi àwọn ọlọ́mú ńlá lẹ̀. Kò ní tí ẹ pé ó lè jẹ́ pé ìwọ ń sì ó fi nǹkan kan lẹ̀ ó gbà. Tó bá dẹ̀ fi lọ àwọn onídìí méjì, wọ́n á gbà. Kò ní tìtorí tiẹ̀ kó fi wọ́n lẹ̀. So tó bá ṣe hẹ̀hẹ̀hẹ̀ jù mọ́ okó tí kò ń ṣe tiẹ̀ nìkan, tó jẹ́ kó dẹ̀ múnú ẹ dùn ni. Tó bá ṣe hẹ̀hẹ̀ jù àbí tó láhùn jù, o lè pàdánù ẹ̀ kó tún padà lọ síbi tó ti ń fi ẹkún wẹ pillow. So okó tó bá ń tọ́jú èèyàn tó múnú èèyàn dùn, èèyàn ń tọ́jú ẹ̀, èèyàn ń múnú ẹ̀ dùn ni. Kì í ṣe gbogbo ìgbà, but máa appreciate ọkùnrin yẹn kó mọ̀ wípé òun má ti expect nǹkan kan lọ́wọ́ ẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, torí ọkùnrin yẹn mọ̀ wípé òun mú inú ẹ̀ dùn. Nítorí ìwọ tó bá ti rí ìbànújẹ́, tó wá jam ọkùnrin tó múnú ẹ̀ dùn, tó fi okó kẹ́ ẹ, tó tún máa ń ṣe ẹ́ gẹ̀gẹ̀, tó ń gbé orí ẹ sí apá ẹ̀ sórí shoulder and everything. Láàárín time yẹn, wàá rí yàtọ̀ nínú ayé ẹ, gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Tó bá wá fẹ́ padà sóko àárọ̀ láti lọ́nù ìbànújẹ́, ẹ máa fẹ́ kún wẹ pillow. Ìgbà yẹn ni kó máa béèrè pé ṣé kò fún ẹ lówó mọ́tò, kó máa béèrè pé àwọn wo ló ń bá sọ̀rọ̀, kò sí ìtó kàn ẹ́. Okó yẹn ló ní business pẹ̀lú ẹ, kó lè fẹ́ra yín, òun gbádùn ẹ, jọ ń gbádùn ara yín ni. So tó bá ti pàdé okó tó da, ẹ jọ gbádùn ara yín, kó mójú kúrò. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí. Ẹ káàárọ̀.